Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, wọ́n sọ̀rọ̀ nípa àwọn eégún tòǹbòlò tá a máa ń gbé ńgbà tá a kéré dáadáa. Mọ̀yànnàná ọ̀rọ̀ débi tí oníkálukú wa, èmi pẹ̀lú yín, ẹ̀yin tẹ́ ẹ bá ṣe rí dáadáa, tẹ́ ẹ mọ̀ pé ẹ lọ rèé mú fìlà bàbá yín, ẹ mú gèlè màmá yín, ẹ mú sítọ́kìn àwọn ẹ̀gbọ́n yín kọ̀ọ̀kan tó bá dúró rè, tẹ́ ẹ máa fi ṣe eré eégún bojú, àwọn eégún tòǹbòló ńgbà a máa fi ń pawó ni nígbà náà lọ́hùn. Ṣé ẹ gbàgbé, ṣe rántí? Ẹ̀yin ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ni. Orí ètò yìí láti máa ń pa bìyàbìdún múra wa rántí àwọn onírúurú ń ta àtijọ́ ṣe rí ńgbà tá a kéré. Kí ni ìdí tá a fi ṣàgbékalẹ̀ ètò yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ńlá ti wà láwọn àyè tó dáa, a ti wà láwọn àyè tó jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan làákàn máa ń rántí ilé, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan làá máa ń rántí àwọn nǹkan tá a ti jọ ṣe rí ńgbà tá a kéré. Àmọ́ bàbá ti ríra wa, tá a ríra wa tipẹ́, ẹ mọ̀ pé Yorùbá máa ń ní bá ẹni tá a bá ti rí tipẹ́, ẹ̀kọ́ àti làákìrẹ́ ni. Bẹ́ẹ̀ bá ti wá ráwọn ọ̀rẹ́ yín tẹ́ ẹ jọ ṣèwé, tó jẹ́ pé bóyá ẹ jọ lọ léèwé, ẹ jọ àwọn tẹ́ ẹ ti kọ́kọ́ jọ ṣe rí òun ni ó wá sínú òròrí wa. Àwọn nǹkan tó jẹ́ mọ́ni gbàgbé nígbà náà lọ́hùn ni ó wá sí inú òròrí ọpọlọ wa. Mo rọ́rẹ̀ẹ́ wa kan tá a jọ lọ léèwé ńgbà tá a kéré. Kí ni bí mo ṣe kọ́kọ́ rí un ntọ́ kọ́kọ́ wá sí orí góńgó orí ẹ̀mí mi ni bí nígbà tí wọ́n lọ rèé mú òun àtọmọbìnrin kan nínú igbó tí wọ́n kó wọn wá sí ọ̀dọ̀ olùkọ́ àgbà, wọ́n wá dá wọn kúnlẹ̀ ní orí assembly níbi tá a máa ń wà báyìí, níbi tá a ti máa ń ṣe kínní. Ẹ sì mọ̀, láyé gbàǹsì ni wọ́n máa ń pọ̀nyàn jẹgba ni. Àwọn tó bá sàn ogun, tó sàn ogun dáadáa nínú wa, ẹ ti mọ̀, ẹ mọ̀ pé a máa ń ga jura wa làwọn kan máa ń sàn ogun tó jẹ́ pé ẹ ti mọ̀ wò pé à ṣé kíláàsì náà la sì jọ wà báyìí. Ẹ̀yin kò kéré, àwọn kan tó jẹ́ pé wọ́n ti dàgbà ju kíláàsì tí wọ́n wà ń lọ, tí wọ́n sàn ogun dáadáa, àwọn ni wọ́n gbé ẹni tó bá tí wọ́n fẹ́ nà. Àwọn gangan ni wọ́n gbé ẹni tí wọ́n bá fẹ́ nà, wọ́n gbé, wọ́n lè ní kán pọ̀n sẹ́yìn báyìí àbí kán fà á tọ̀tọ̀tọ̀. Sẹ́ẹ̀tì ẹ̀ ti jẹ́rú ẹgbàá ń rí? Bẹ́yìn bá ti jẹ́rú ẹgbàá ń rí, ẹ jẹ́ mọ̀ tó jẹ́ pé ẹ má gbàgbé pé ẹni bá ti ṣẹ̀ nílé ìwé nígbà náà lọ́hùn, orí assembly ni wọ́n ti máa ń jẹgba. Bọ́yá ẹ ṣẹ̀ṣẹ̀ kan ẹ dáràn nílé ìwé, orí assembly lẹ́ẹ̀ ti jẹgba. Bó ti rí gangan nù, orí assembly lẹ́ẹ̀ ti jẹgba, lẹ́ẹ̀ ti jẹ àwọn ẹgbà tẹ́ jẹ́ tààràtà. Orí assembly ni wọ́n ti fà yín báyìí tí wọ́n ti máa pe àwọn tí wọ́n bá ṣẹ̀ tẹ́ ẹ mọ̀ pé wọ́n ti dáràn. Mo rántí tí n ò lè gbàgbé bí a bá ṣèṣì tá a na bóyá obìnrin kan lára àwọn ọmọ tá a jọ wà nínú kíláàsì ńgbà náà lọ́hùn, bóyá ní èdè àìyedè kan jọ dà wá pọ̀ láàárọ̀ ọjọ́ kejì, ó wá ti lọ rèé fẹjọ́ wa sùn. Yálà bóyá lu ọmọbìnrin ni a bá ṣe nǹkan tí ò dáa fún un. Orí assembly ni wọ́n ti pè wá jáde tí wọ́n ti wá fún wa ní ẹgba. Ah, gbogbo ẹ̀yin olùkọ́ wa tọwọ́ yín ro, ẹ̀yin nu Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá fọwọ́ sí báyìí, wọ́n tún láwọn ṣẹ̀ ká ni àwọn àbí káwọn kẹlòmíì lóhùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àti ẹ̀jágbọ́n kan nígbà kan tó jẹ́ pé ẹ̀ á lọ rèé to àwọn páálí àwọn ẹ̀ kínní la á kan ṣòkòtò méjì pọ̀, á ti to gbogbo ẹ̀ sí gbogbo òdì báyìí ní ọmọ ọdún tàì tàì tàì. Àmọ́ bí wọ́n báyìí mọ̀, á tiẹ̀ ní ọ̀rẹ́ kan láàrin wa tó jẹ́ pé kò sírú ẹgba tán lè nà kò lè ké. Àwa tá a bá lójú ẹgba, àwa tá a bá lójú ẹgba, ẹgbẹ́ ò ní tì kàn wá àti mọ́ ké. Ẹgba kò ní tì kàn wá àláti mọ́ ké sẹ̀.
Ọlọ́mọ ẹgbà ò ní tí kàn wá á ti máa ké. Mi ní tàn yín, honestly, àwa tí kinní ọ̀hún bá ti ṣe rí ni wọ́n lè mọ tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Àwa tí a bá ti wà ní irú victim báwọn, bóyá àwọn kan ṣẹ̀ àbí ariwo ariwo, àwọn ń pariwo nu kíláàsì, wọ́n wá kó gbogbo wa bóde. Ẹnì èmi ò sí ń bẹ̀ o, èmi ò sí ń bẹ̀ o. Ẹlòmíì ò ti mọ̀ tómi lójú pèrèpèrò. Ṣé ẹ tiẹ̀ mọ̀ wọ́n? Ṣé ẹ mọ̀ àwọn tí máa ń kọ́kọ́ sunkún? Ṣé ẹ lè fún mi ní orúkọ wọn? Ẹ kẹ́kàn bẹ́ẹ̀ ṣe rántí wọn bí mo ṣe sọ̀hún, ẹ kàn mọ̀ wọ́n. Ó yẹ ẹ sáré gbé sí ní létí bẹ́yìn bá mọ̀ wọ́n. Ẹ kàn sáré ẹ láǹfààní àti pè wọlé, kẹ̀kàn gbé sí ní létí pé mo rántí ọ̀rẹ́ mi kan, ẹgbẹ́ òní tí dé báyìí yóò ti máa gbọ̀n. Àbọ̀ bá sì jẹ́ pẹ́yìn náà ni ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí, ẹ kàn sáré ẹ sáré yín sí alétí kọ́mọ yín gan máa gbọ́ pé mọ́mì, ṣé pẹ́yìn gan ẹ máa sunkún jẹgba? Dádì, ṣé pẹ́yìn gan máa ń ké jẹgba? Tó bá sì jẹ́ pé ẹ̀yin gan ẹ̀yin wà lára àwọn gíràn tó jẹ́ pé sákábà ẹ lójú yín ọ̀dà, kò sí tó fẹ́ kọjá tẹ̀yìn gan ẹ ti gbà pé ọba ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nù. A ní wọn bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Àgbà wàá búra ń bèwò ìṣọ́rí. Èmi kàn ní rán wa létí nífa àwọn nǹkan ìgbé ayé wa ńgbà tá a wà ń lèwe. Ẹ mọ̀ ń sọ̀rọ̀ lórí bá a ti máa ń ṣe sí bóyá nígbà tá a bá fẹ́ jẹgba àtàwọn olùkọ́ tí máa ń sábà nà wá. Ó lọ́jọ́ kan tí wọn ò lè gbàgbé. Wọ́n ní a má sọ ká má sọ vernacular mọ́, èdè bàbá wa ní ẹ̀ sọ di vernacular, don't speak vernacular. Èmi sì rèé, ọmọ oko kọ́lọ́ ń ṣàánú. Wọ́n ti lẹ́nìbọ̀dì ò gbọ́dọ̀ pariwo bọ́ ọ bá fẹ́ ṣe anything, èèbó lọ́ọ́ sọ. Ọlọ́run ọba mi Èdùmàrè ṣàánú mi, mọ́mọ́ ìtọ̀ ní sì ń gbọ́n ní ń gbọ̀n mí yìí, bó o wá là á ṣe báyìí. Ẹ dákun, ta ló lè sọ òyìnbó mo fẹ́ lọ tọ̀ fún mi? Bó o lẹ́ tí máa ń sọ ńgbà tẹ wà níléèwé náà, níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ẹ dákun, bẹ́ẹ̀ bá rántí, ẹ sáré ẹ já mi tán, ẹ já mi tán. Ojú òpó wa ọ wà ń sí sílẹ̀ tẹ́ ẹ ti mọ̀ náà ni. Ẹ já mi tán, ẹ já mi tán. Mo ti mú tọ̀ mọ́ra, mú tọ̀ mọ́ra, ẹ mọ bí mo ṣe ṣe ń wàá tó ara ni. Mo kàn lọ bá àǹtí ni, mo ní, "Àǹtí, àǹtí, àǹtí, ẹ̀sìnkìmà, please, I want to go and lọ́tọ̀. Please, I want to go and lọ́tọ̀." Bẹ́ẹ̀ ni mò ń fọwọ́ má bẹ́ báyìí tí mò ń fò òkè. Bẹ́ẹ̀ bá sá mo sá ti mo ti mix ẹ̀ papọ̀ mọ́ra wọn báyìí. Ẹ mú kan, ẹ ṣe plus and minus ńbẹ̀. Ẹ̀yin lẹ láà gbọ́dọ̀ sọ Yorùbá. Èèbó pé mo sì fẹ́ lọ tọ̀ wọn mọ́. Mo sá gbọ́ "I want to", mo yá fi go and lọ tọ̀ sí. Àǹtí ẹ̀sìnkìmà, I want to go and lọ tọ̀. Bẹ́ẹ̀ àwọn gan ti rẹ́rìn-ín yóò mi ọ́ jókòó sí. Bẹ́ẹ̀ ni wọ́n kàn náwó sí mi báyìí ní pé bó o lẹ́yìn tí máa ń sọ. Ẹ gbé mi débẹ̀ tán yányán, ẹ já mi sí i, ẹ rẹ́ mi sí i. Bó o là á ti máa ń sọ, èèbó wo lẹ́yìn sọ tọkọ yín lẹ́nu? Èèbó wo lẹ́yìn fẹ́ sọ ńlé ìwé tẹ̀ rí sọ nígbà náà lọ? Àgbà wàbúra ń bèwò ìṣọ́rí. Ẹ̀já múra wa rántí, ká gbéra wa débẹ̀ tán yányán o. Èmi mọ̀ pé tí ẹ ti ń rántí rẹ̀ báwọn, ẹ fẹ́ káwọn ọmọ yín kán fi yín kán wọ́n wò pé àyà wa, mọ́mí wa, dádì wa, sípẹ́yìn gan ẹ gbọ́, ẹ gbóyìnbó àbí? Ẹ ńgbẹ́ wà ń kéke ṣe ẹ gbóyìnbó tó nǹkan ni? Àmọ́ nísìn ẹ ti ń kọ́ àwọn ọmọ ń papá mọ́ra.
Èdè òyìnbó náà lẹ́ẹ̀mọ́ sọ sáwọn ọmọ nílé ìwé nílé. Èmi ò ní kọ̀dá o, àmọ́ ẹja balance ẹ̀ kí gbogbo ẹ̀ kó gún régé. Ẹja balance ẹ̀ kó gún régé ni. Mi ń wìlí mi ń wàyí. Kíní ọ̀hún ìgbà wà nílé ẹ̀kọ́, ó máa ń ní fọ́ọ̀n rẹ̀ pọ̀ gan, ó pọ̀ gan tó jẹ́ pé esma ẹ̀sà, ṣé ẹ ti fi mẹ́mẹ́, ẹ ti fi jẹ dónọ̀tì rí? Mẹ́mẹ́, ẹ ti fi jẹ dónọ̀tì rí? Ẹ bẹ́yìn ọ̀bá tí ì fi jẹ́ rí nígbà ẹ ṣeré pa o, ẹ míìsì tọ́pọ̀. Àwa tó bá jẹ́ pé a kì í dá, a kì í gbábọ́ wá sílé oúnjẹ, wá sílé ìwé, a kì í dá abọ́ tá a bá ti wà nílé ìwé, tó jẹ́ pé inú lẹ́dà wọn máa ń bá wa tà sí. Ẹ mọ̀, a máa ń fún jẹmọ̀ ni, a máa fún, a máa fún ni, a máa. Àgbà wàá búra méwèé òṣọ́rí, ṣẹ̀ ń lé, ṣẹ̀ ń bá, ṣe ń yé wa ṣá. Àgbà wàá búra méwèé òṣọ́rí, ṣe ń yé wa. Kò ní bàjẹ́ lọ́gbàrá Ọlọ́run ọba mi Èdùmàrè. Lórí àwọn ìta àti gbéṣe ń gbà tá a kéré dáadáa, ilé mi ń rọra yànnàná ilé mi. Ó níbì kan tí mo ti máa ń jẹ ìgbó àtẹ̀wà nígbà wọn. A ní ìsìn so wọ́pọ̀ mọ́ báyìí. Ọmọ wo wọn gbégbó àtẹ̀wà fún ní ìsìn tí ó jẹ́? What is this ni ọmọ wí fún bàbá àti màmá. Àgbà wàá búra bẹ́wẹ̀ òṣìọ́rí, ẹ̀já máa rántí lọ́pọ̀lọpọ̀. Àmọ́ kó tó di pé yín mọ̀ gba àwọn òpè, kó tó di pé ń fi àyè lẹ̀ tí àwọn òpè ó mọ̀ wọlé, ẹ̀já yẹ orin yìí wò ná. Ẹ̀já yẹ ìkan nínú àwọn orin yìí wò. Ẹ̀já yẹ ìkan nínú àwọn orin yìí wò ká lè bá gbádùn ara wa dáadáa. Ẹ̀já yẹ ìkan nínú àwọn orin yìí wò ká lè bá gbádùn ara. Ẹ kú kalẹ̀.
Agogo bàbá mi lẹ́gbẹ̀ẹ́ ògiri ló dúró. Ìkan ká wákàtí, ìkejì ká ṣẹ́jì, gẹ́gẹ́ bí a ti mọ̀. Nílé ìwé alágógó. Kígbó nílé ìwé alágógó. Kígbó nílé ìwé alágógó. Àgbà wa búra ó, búra fún wa ó. Àbá wa búra bí wọ́n sórí. Bí ó bá ti gbàgbé àwọn eré ayé àtijọ́. Àbí èyíkéyìí àkóso ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ètò àgbà wa búra ní kí o máa gbọ́. Kẹ́yọ̀dé àjọ àròyọ̀bá tukọ̀ rẹ̀.
Ṣé wà ń bẹ̀? Ṣé ẹ̀ tí ì kúrò? Àkókò ti kó mi ń papá mọ́ra torí pé àlákòókò tó pọ̀ mọ́ lálẹ́ òní.
Ìwé
Àwọn iṣẹ́ pàtàkì kan wà tá a fẹ́ jẹ́ fúnra wa. Ẹ jẹ́ n sáré wo bí èèyàn kan àbí èèyàn méjì tí ó gbórí wọlé kó tó di pé mi ò dìde fún talẹ́ òní. Ta ló wà nú ọgbà náà?
Ẹ kálẹ́ sà.
Ẹ káàlẹ́, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá mi sọ̀rọ̀.
Omidan Títílayọ̀ ló ń sọ̀rọ̀ sà.
Láti?
Láti Mọ̀lẹ́ Fàlàfíà ló sọ̀rọ̀.
Láti Mọ̀lẹ́ ń fàlàáfíà. Ọ̀yá, ẹ bá ń dá sí
Sà, bẹ́ẹ̀ yóò sọ̀rọ̀ yẹn ló ṣe ń pa mí lẹ́rìn.
I. Ń pa yín lẹ́rìn.
Nígbà tí a wà ní school, ọlọ́rẹ̀ wa kan tó ń jẹ́ Déwùnmí.
Ọ̀yá.
Tí biology teacher wa bá ti wọnú class, tó ti ní ká ṣí ìwé wa pé ká owó bí tá a bá ṣẹ́ dé lọ́sẹ̀ tó kọjá. So òun máa ń jẹ note, so kò ní complete note yẹn. So biology teacher wa ní, "Ah, Déwùnmí, why do you need this page?" A ní, "Sir, I eat note."
Àìṣe kí ni? Àìṣe kí ni? Ẹ bá tún kí ni ìwé náà.
I eat note.
Àyè ojú oúnjẹ.
Class teacher máa wá pè lọ sí staff room sálẹ̀. Nípa kó wá lọ sọ fún àwọn teachers tó kù sálẹ̀. Ìjọ ẹ̀ tí wọn bá lọ teacher wa ò ní kọ́ wa ń ṣẹ́ mọ́. Tó bá ti wá dé staff room sálẹ̀, àwọn teacher náà tó wá bẹ̀rẹ̀ lọ sáà, "Déwùnmí, why do you leave this page?" And ah, ma, I eat note ni. Àwọn tó wá wojú ara pa, ah, tó dìdí ìwé ló gbé ló jẹ ni. A ní ẹ correct. So àtìgbà yẹn báyìí, I eat note la máa ń pè é. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá rántí rẹ̀, arábìnrin nǹkan báyìí ṣe ń gbúrò rẹ̀?
Ah, àlàáfíà ló wà dáadáa.
Èèbó wo lẹ́yìn máa ń sọ tí ó dàbí ẹni pọ́ fẹ́ fọ́ crocodile ọ̀fọ́ nìdí ẹ̀?
Àwọn òwúlẹ̀ ní sọ̀rọ̀ ni a máa máa ṣe bẹ́ẹ̀ kíláàsì.
Ẹgbẹ́ àwọn tí ò ní sọ̀rọ̀ lẹ́yìn máa ń wà, ẹ di ẹnu ọ̀dà mo yọ tí mo fẹ́ yọ ṣé o.
Òtó mi lọ. Bá mi kíyà lẹ́kọ̀ọ́.
Àní ìran pọ̀ níléèwé.
Óyó mi ò óyó.
Àkókò sì ti kò mí pàpàmọ́ra. Ìran pọ̀ níléèwé gan fa, ìran pọ̀ níléèwé. Alóríṣiríṣi èbó là máa ń sọ. "Aunty, I want to go and lọ́tọ̀." Ah, ìkan náà lẹ́tún gbọ̀n. Ah, I eat note so didi. Èbó wo lẹ́yìn náà máa ń sọ? Èbó wo lẹ rántí? Yéé. Èbó kan lọ̀rẹ́ wa kan náà sọ lọ́jọ́ kan. Ó ní, "By tulasibility and dandanfu, I must know this English by tulasibility and dandanfu." Ah, kọ́lọ̀ mọ́ ṣàánú wa.
Òṣùpá.
Ah, ìgbà wà ń kéke, gbogbo ẹ̀ máa ń dùn gan ni, máa ń dùn pàfà. Ẹ̀yin náà ẹja gbọ́, ẹja gbọ́ látọ̀dọ̀ tiyín náà pápápá pápápá, ọjọ́ wa ti lọ. Àrà kòkò àràrà dádó bíi ti wù ọmọ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n èé sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àǹtí mi ti ń pè wọlé. Ah, àwọn wọ́n máa ń dákẹ́ ni. Wọ́n fẹ́ sọ̀rọ̀, àníkẹ́ ẹ̀ máa gún wọn kẹ́sẹ́ báyìí, wọn ò sì ní lè sọ̀rọ̀. Kán mọ́ bá kọ́kọ́ wọn lẹ̀ pé you speak vernacular. Ẹ ti mọ irú wọn. Àmọ́ bí wọ́n bá bọ́ tábà, ẹnu wọn máa ń mú ni fatafata. Àwa tá a bá ya gíran là á máa dè bóbólẹ̀. "Aunty, say you see ngbàtí ngbàtí." "Aunty, come and warn this lẹ́kan o. Aunty, come and warn kinní o." Oríṣiríṣi èbò asáfẹ́ gbọ́n tipátipá. Ah, Ọlọ́run ọba mi Èdùmàrè, ọmọ èké àgbà wàbúra bẹ́wẹ̀ òṣọ́rí. Bí àǹtí mi bí wọ́n ṣe rántí ọ̀rẹ́ wọn lálẹ́ òní báyìí, bí wọ́n bá kọ́kọ́ rí arábìnrin lọ́la ní ìsìn, I eat note ní ọ̀kọ̀ọ̀kọ́ wá sórí góńgó ẹ̀mí wọn. I eat note ní ọ̀kọ̀ọ̀kọ́ wá sórí góńgó ẹ̀mí wọn. Ẹni tó sì fi èbó létí gbàgbé ń tiẹ̀ kí lọ́kàn. Kábíyèsí Ọlọ́run.
Ń tọ́ wá sí ọ̀nà akọ ìwà rere akọ ọ̀bọ.
Mọ̀ kẹ́kọ̀ọ́ nù ibi tá a ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ilé ẹ̀kọ́ wa là ń rántí lálẹ́ òní àtìgbé ayé tá a máa ń gbé nínú rẹ̀. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé? Òyìnbó wo lẹ̀yìn fọ̀ tó milẹ̀ rìnrìn fáwọn ọmọ kíláàsì tí wọ́n bú ẹ̀rín? Àwa yìí náà máa jẹ nóòtì ńgbà. Ah! Àwa tá a tiẹ̀ máa ń gba nóòtì kọ, ẹ mà bẹ́ẹ̀ bá ti jẹ nóòtì dáàrin kan, ẹ kàn sá máa kọ gbogbo ẹ̀ lúra wọn, ìmí ìgẹ́ ẹ̀ máa fò ó. Àwọn èèyàn sì ní bàbá màmá wa a máa wò ọmọ gbọ́ lọ múwèé rẹ wá. Ó tiẹ̀ tó àwọn àárín kan tó jẹ́ pé ibi ẹ bá ti gbòdo. A ní bàbá mathematics ní ilé ẹ̀kọ́ wa ń gbà. Ọmọ gbọ́, "Show me your book, let me see our yesterday class work."
Bible too.
Ẹ bá ti wá ṣí, ìwọ tó bá jẹ́ pé ọ gba gbogbo ẹ̀ tán, ọ jẹ́ gbà. Ẹ̀yìn ọwọ́ wa ni bàbá àǹtí máa ń nà yàn déédéé gímú wọn báyìí, ibi orí imú ni bàbá máa ń gbé ìgò sí, wọ́n sì níkùn dáadáa. Ah! Gbogbo àrà ló wà lọ́wọ́ bàbá wọn, honestly speaking, àrà burú tí bàbá wọn bá nà wá lọ́wọ́ ní ẹ̀yìn ọwọ́, wọ́n wà dára. Ó lọ́jọ́ kan, èmi àti wọ́n lè ní kó wú ẹ̀kẹ́ báyìí, wọ́n ní kí ìwọ àti akẹgbẹ́ rẹ̀ kankan kọjú síra yín, ọ wàá wú ẹ̀kẹ́ sí akẹgbẹ́ rẹ̀, ọ wàá fọ́ etí rẹ̀. Òun náà wú ẹ̀kẹ́ sí ìwọ náà báyìí, ìwọ náà fọ́ etí rẹ̀, ìwọ náà wú títí ẹ, ọ fọ́ ẹ fọ́ tẹ́ ẹ bá ti gbà dáadáa. Àwọn yòókù ọdọjọ́ 8 tá a mọ ẹ̀jẹ̀ máa lọ lé. Tọ́ oníyanṣe ọlọ́bẹ̀ ṣe o, ẹ má bínú bó ti gbà lálẹ́ inú tó bá di ọjọ́ 8, á tún jọ gbádùn ara wa dáadáa bíi kà á sí nǹkan. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi o. Àròyé ọba lẹ́yìn tẹ̀ mọ́ ń gbòòrò ayé ń pè é 09030514637 lójú òpó tó wá sọ́dọ̀ tèmi tààràtààrà, òun náà ní WhatsApp number mi. Ẹ bá ń sọ̀rọ̀ mẹ́ jájọ sọ̀rọ̀ pọ̀ ká múra wa rántí ń tọ́pọ̀. 09030514637 ló kọ.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark to your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one stop spot. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one stop spot. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spot, let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spot, let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content with the blue like Chris. Graphics promo, strategy too. Aroye go package and well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like Chris. Graphics promo, strategy too.